Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Of their children were there on the street. Òun ni mò ń sọ fún ẹ̀yin òpònú tẹ̀ǹtẹ̀ láwọn olóṣèlú. Now, Babangida is launching his book today. Every one of them ni wọ́n péjú pésẹ̀, ni wọ́n ń donate billions, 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 billions of naira. Wọ́n ń donate ẹ̀ fún Babangida. Ah! Tọ́, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, bí kò ṣe kó ronú pìwàdà. Babangida ti ronú pìwàdà kọ́ yẹn, àbí kí lẹ ní kí n sọ? Ó ti ronú pìwàdà ni. Àwọn tí wọ́n wá pa during 1993 election, àwọn ọmọ tálíkà tí ẹ̀mí wọn bọ́ sọnù, kí ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa ṣe fún wọn? Kí lẹ ti ṣe fún wọn tẹ́lẹ̀? Kí lẹ máa ṣe fún wọn nísìn? Ọmọ mi tó ń gbébọn tẹ̀lé olóṣèlú, ara àwọn ọmọ tí wọ́n pa bàbá wọn 1993 ni o. Ara àwọn tí wọ́n pa ìyá wọn 1993 ni o. Ara àwọn tí wọ́n sun ilé wọn, tí wọ́n sọ wọ́n di landlord padà di alábàárù. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kàn wọ́n lára, kó kan àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lára pé woman kan, Yorùbá Wuyì Akálòlò, ó ń béèrè questions lọ́wọ́ wọn. Ṣé questions mi ṣó mú yes? Ẹran òrúbọ lásán ní Yorùbá ní Nàìjíríà. Abíọ́lá náà fi rúbọ democracy, and where is democracy? Ṣé Nigeria ń practice democracy as of 2025 tá wà yìí? Ṣé Nigeria ń practice democracy? Ṣé wọ́n rí democracy yẹn practice? In country where you talk, wọ́n á ní kí wọ́n lọ pick ẹ. Is that democracy? A country that you cannot even, they say there's freedom of speech when you are talking, but after talking, there might not be freedom of speech. Oh, is that democracy? Is that democracy? A democracy when we have gold, lithium, everything, both natural resources and mineral resources. In a country where we can feed the whole world, the fertile lands in Nigeria can feed the whole world. Yet, Nigerians like me are ọmọ ọ̀dọ̀ in ìlú òyìnbó. Èpè ló máa pa yín tí yín máa bàjẹ́ ni. Ẹ̀yin àgbà yẹn, ayé yín máa padà bàjẹ́ ni. Èpè ló máa pa yín. We are not lazy. We are not lazy. Èmi ò mọ̀ tẹlòmíì. I, Yorùbáwùyí, I am not a lazy person. I am not lazy. I want to work in my country, on my soil, where I was born and raised. But orí burúkú tí yín tẹ̀ ń ṣe. Ẹ mú insecurity, ẹ sọ di lucrative business. Insurgency ò jẹ́ kí àwọn èèyàn lè dúró nílùú. Yorùbá wá ń sá kúrò ní orí ilẹ̀ wọn. The Yorubas are running away from their father's land. While the Fulanis, the Agbesumomis are running from their bush down to Yoruba land. Àwọn ọmọ Yorùbá ń sá kúrò lórí ilẹ̀ Yorùbá. Fúlàní wá ń sá wá sórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ̀ ń ṣe security, agbègbè agbétọ̀bí tèmi nílùú òyìnbó. Ọjọ́ wo lẹ débi iṣẹ́ tí wọ́n wá ní colleague yín ni o, ọmọ Fúlàní ni? We are now running away from our land, our ancestral land. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, I am waiting for the day when one of you will come out and say, ẹ̀yin lẹ responsible fún ìsákúrò nílùú táwa sá kúrò nílùú. Èmi ò kí ń ṣe ọ̀lẹ.
Àmọ́ àwa wà nínú onílùú, àtàn yíta, àtàn gbogbo ẹ̀. Yet wọ́n sì tún dúnkòkò mọ́ wa pé àwọn máa lé wa kúrò nílùú àwọn ni. Àwọn tá a bá tàkà fi ràtùpà, wọ́n ti di àjítọ́náwò lọ́gànjọ́ òru. Now, Babangida admitted. Yes, I posted something on my YouTube today. Mo wá fi kẹrùn link ẹ̀ sórí Facebook. Mo ní wọ́n ti kó nǹkan ogun wọ Ọ̀ṣun State. Fún gbẹdẹ bá fi ẹ̀mí yín ṣòfò níjọ́ Saturday, wọ́n ti kó nǹkan ogun wọlé. Mo rí pé lórí Facebook àwọn èèyàn bú mi dáadáa. Ah, Ọ̀ṣun làwa wà yìí o, Òṣogbo làwa wà yìí o, ìròyìn ẹlẹ́jẹ̀ kinní kan, igbá kan, àwo kan. Even woman kan, bóyá sister mi kan, ó bú mi, ó ní bí mo ti forí ṣe kinní kan, I don't know. Mo kàn ṣáà kọ síbẹ̀ pé má kanra mọ́ mi o, èmi kọ́ ni Tinubu. I'm gonna quickly show you ká lè mọ̀ pé àwa tá wà lókè òkun àríjù yín lọ. Àwọn tó wà lórí YouTube tó ti wo fíìmù, tó ti wo show tí mo jùlẹ̀ láàárọ̀ yìí, wọ́n á ti mọ̀ nǹkan tí mò ń sọ pípé òótọ́ ni mò ń sọ. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ̀ tí wò ó pé wọ́n ti kó nǹkan ogun wọ Ọ̀ṣun State, ẹ̀yin tẹ́ ẹ bú mi, ẹ̀yin yẹn bá mi share video, ẹ má bínú pé mi ò kí yín, mò ń bọ̀ wá kí everybody. Ẹ̀yin tẹ́ ẹ bú mi, ẹ gbé ojú ayọ̀ sókè kẹ́ wo nǹkan ogun tí wọ́n kó wọlé.
Agbára fẹ́ gbà.
Àwa máa ṣe, àwa máa ṣe. Kí ni ẹ fẹ́ ṣe?
TikTok ò ní. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú mi, ẹ lọ wo fún fídíò lórí YouTube. Bàbá sọ fún yín pé àríjù yín lọ,